Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo rí ni. Ẹ jọ̀ọ́, ní Nàìjíríà, tẹ bá rí ọmọ tó sọnù lójú títì, tó lóun ò mọ ibi tóun ń lọ, òun má ti sọnù o, pé but òun lè trace ibi tóun lọ tó bá jẹ́ pé àgbàlagbà kan mú òun lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá ní mo fi bẹ̀ yín, ẹ má mọ̀ lọ sílé ẹ̀. Ẹ mú lọ sí police station tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, because wọ́n ní technique náà ni wọ́n ti tún ń lò láti fi kidnap àwọn èèyàn, because àwọn ọmọ yẹn, wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé àwọn ti wà lost, àwọn ọmọ ibi táwọn ń lọ. Ìwọ lójú àánú, Good Samaritan, wàá ló fẹ́ mú lọ síbi tó ń gbé. Tẹ bá wá débẹ̀, wàá rí i pé another scenario lẹ máa bá. Àwọn ritualists or àwọn míì tó jẹ́ pé wọ́n máa tie èèyàn down, tó bá tiẹ̀ pààyàn, pé kó máa sọ ATM PIN number ló máa bá ń bẹ̀. Ọlọ́run má mú wa, Ọlọ́run má jẹ́ ká ṣe oore ṣe. Oore tó dẹ̀ máa jẹ́ wàhálà fún wa, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe. Ojú ló ń rojú ṣàánú gbà mí o, but ojú àbí orí lalákàn fi ń ṣọ́rí náà most of the time. And sometimes ara máa ń sọ̀rọ̀ fún wa. Tí a bá ní feelings pé this thing is not right, is not right. Ọlọ́run fún wa ní ẹ̀bùn yẹn. Má mú anybody lọ sílé pé ọmọ kékeré kan, ọmọ kékeré ló máa ń sábà lò pé ó ti sọnù, kò mọ ibi tó ń lọ. Àánú àtẹ̀kọ́kọ́ ṣe ẹbí, ó lè sọ pé àmì tí ì jẹun, ìta ni mo wà fọ́sẹ̀ kan. Irú àwa tá dẹ̀ lójú àánú bá a wò pé àwọn kékeré ni, ẹ jẹ́ ká mú lọ síbi tó ti ń bọ̀. Please don't do it. Please don't do it. Mú lọ sí police station, kó dẹ̀ ṣe report. Mú wọlé síbẹ̀, kó sọ ibi tó ti rí ọmọ yẹn, pé street báyìí ló ti rí. Ó mọ àdúgbò ẹ̀. Bóyá tẹ bá tẹ̀lé débẹ̀, á mọ ilé tó ti jáde. Jẹ́ káwọn police kó ṣiṣẹ́ yẹn. You are not a police officer. Nàìjíríà ti le ju gbogbo báyìí lọ o. Even tí wọ́n bá l'accident pàápàá, èèyàn kan ló sọ fún mi pé o lè help wọn dé hospital. You can't. But tó bá help wọn dé hospital, wọ́n máa dì ẹ́ mú síbẹ̀ ni pé òun ló máa sanwó. Torí ẹ̀gbá mi wàá rẹ́ lómi, wọ́n máa l'accident, wàá fẹ́ help wọn, ẹ̀rù máa máa bẹ̀ ẹ́ láti help wọn. Ọlọ́run ní mú gbogbo wa. Oore tó máa tá máa ṣe tó máa jẹ́ wàhálà fún wa, àní ṣe o, àní ṣoore ṣe. But ojú lalákàn fi ń ṣọ́rí. Lẹ́ẹ̀kan sí, oore níwọ̀n. Ẹ ká tọ́jú ara wa, ká má dẹ̀ wo surroundings wa, ká má máa jáde lálẹ́. Òru kò mọ ẹni ọ̀wọ̀, òru pàápàá kò mọ ẹni Àkúrẹ́. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Rẹ̀.